Gan la.
Bàbá.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ọ̀yá yìí.
بسم الله الرحمن الرحيم.
Wa bihi nasta'in.
وبه نستعين. رب زدني علما.
Ọlọ́run wa wassayna al-insana biwalidayhi.
ووصينا الإنسان بوالديه.
Hamalatu ummuhu
حملته أمه وهنا على وهن.
Wa fisaluhu fi
وفصاله في عامين.
An ishkuri li.
أن اشكر لي ولوالديك إلي المصير.
Afọ́mọlẹ́yìn, ibi tẹ́ darí wa lọ, ibi tó lágbára ni.
أكرمكم الله.
Ẹrú Ọlọ́run kan pè mí, wọ́n làwọn gbọ́ wá sí níjẹ̀jọ́, àwọn sì ń sunkún.
الله.
Èyí pé ha kò wá sí bàbá àwọn láyé mọ́. Àwọn nìkan ní òun ń sunkún pé Aláàjì ń gbò ní ọ̀wá dà fún wa báyìí.
لا إله إلا
Àwọn tá a fẹ́ fowó tọ́jú náà nìyí.
الله.
Ẹ̀rí intanṣe ìtọ́lọ́run sì ń bùkátà náà nítorí pé àníyàn yín ti dáa nù, yóò sì dáa fún yín.
Allah.
Àtẹ̀yìn àtàwa yóò dáa fún wa. Gbogbo ẹni ó bá ti ń ronú bẹ́ẹ̀ tó jásí pé ó gbọ́rọ̀ Ọlọ́run, ó fi wá ronú lọ bíi pé a kò sì dáa fún mi kí n tọ́jú òbí mi.
Allah.
Èyí ṣe Mọ́kà ni wọ́n ń lọ yìí, kí n sì rí ìyá mi rán Mọ́kà. Gbogbo ẹni tó gbèrò dáadáa dáadáa bẹ́ẹ̀, kí n sì rí bàbá mi rán Mọ́kà, kí n sì bílé àlàpà yìí wó, kí n kọ́lé tuntun fún wọn.
Allahu Akbar.
Allah.
Ọlọ́run ó wòlá àníyàn tó ní láníyàn tó dáa òun náà, gbogbo wa ní ọ̀dà fún. Kódà yóò tún dáa fáwọn ọmọ wa náà.
Àmín.
Alibarika Nabi sallallahu alayhi wa sallam.
وسلم.
Alukurani la sàsọ́lẹ̀ fún ọmọ ènìyàn.
ووصينا الإنسان بوالديه.
Oríire lẹ fi àṣẹ lára àwọn òbí méjèèjì o.
Allah.
Nítorí pé ntọ́ káyé lónìí rádaràda tọ́pọ̀ láyé lónìí ni pé àwọn èèyàn àríwá sí dìmú mọ́. Ṣé báwọn bàbá wa tàná náà ń gbọ́ wá sí ara wọn?
Allahu akbar.
Àwa rí wá sí àfáà míì gbọ́ débi táwa náà tún di nǹkan mú. A lè mọ nǹkan tán, èèyàn ò lè mọ nǹkan tán, àbí èèyàn lè mọ ṣe wá sí fúnra rẹ̀ ni.
Allah.
Káwo ṣe wá sí kẹ́yìn kan gbọ́, káwa tó gbọ́ tẹlòmíì náà ní jẹ́ wá.
وهنا على وهن.
Ibi tí ṣe rí ibi tá a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Na'am.
Ọlọ́run ní wọ́n wà sọ iná ìsánà bíi wálìdẹ́yìí, òbí rẹ̀ méjèèjì. Ìwọ tó ń gbọ́ wá sí ìlálẹ̀ tó yan ọ̀kan nípọ̀sìn, ìwọ tó ń gbọ́ wá sí ìlálẹ̀ tó ti pé ah mọ́mi, ah mọ́mi, aláwùjọ dáa fún mọ́mi, sọ́rí bá mi, ah kò séyàn, wọ́n ṣe èèyàn, ah wùsùlùmí ọ̀ gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ o.
Allah.
Gbogbo bó ti wù kó rí, gbogbo bó ti wù kó rí, dáadáa tá a ṣe àsọ̀lẹ̀ tá a sọ fọ́mọnìyàn nípa òbí rẹ̀ méjèèjì ni.
Allah.
Ó àfọwọ́lẹ̀ Ìmọ̀bọ́kàn rẹ̀ ń bẹ lọ́dọ̀ mi ní àyín ni.
Hayyakumullah. Wallahi ń bẹ ní gbogbo ọ̀nà.
Ọ rí kò pé kí ní dààmú mi tọ́jọ́rọ̀ wọn lọ bẹ̀ ni wípé ń bẹ nínú ọ̀pọ̀lọpọ̀ ọmọ lónìí
Na'am.
Naam.
tí ó mọ̀ wípé bíbá àwọn ti rí òun ó fi ṣàdánwò fún màá òun ni.
Okay.
Bí bàbá rẹ̀ ti rí òun, ìyàwó lọ́lọ́run fi ṣàdánwò fún nítorí kọ́mọ ọba àlè lálùbáríkà.
Allah.
Bẹ́ẹ̀ ni, wàláhì ìyàwó lọ́lọ́run fi ṣàdánwò fún. Ìtí màá rẹ̀ yàn lọ́fẹ́.
Tó.
Ọ̀rọ̀ bá mi ọ̀dà, bá mi ọ̀dà, ntí màmá rẹ̀ yàn lọ́fẹ́ òun, ibi tí ó ti wá ṣe bá dà rẹ̀ nu tẹ́yìn ó fi soríire.
Allah.
Allahu akbar.
Ẹni tí ó gbà fún túláàsì nu tẹ́yìn ó fi soríire. Ẹ̀gbin tí ó mọ rí nu tẹ́yìn ó fi soríire. Gbígbàdúrà tó fẹ́ kó ṣẹlẹ̀ sí yín òun, ìyàn jẹ tí bàbá yín ọmọ yàn án jẹ nu tẹ́ fi soríire.
ووصينا الإنسان بوالديه.
Ọlọ́run la sàsọ́lẹ̀ fún ọmọ nípa òbí rẹ̀ méjèèjì. Ńgbà tọ́lọ́run lòun sàsọ́lẹ̀ fún wa nípa òbí méjèèjì, ṣé Ọlọ́run ò ti mọ tí ọmọ ṣẹlẹ̀ ni?
Akramakumullah.
Na'am.
Sọ pé a ní bàbá tó pàfẹ́tì ni. Ṣùgbọ́n wa sọ pé a ní ìyá tí ó pàfẹ́tì ni.
Allah.
Wọ́n ní ẹ mọ́mi, láéláé èmi wọn ò lè jọ wọ́n gbé wàhálẹ̀ láti kékeré, ẹ̀hìn sọ́lọ́run wá wù ọ́.
Allah.
Wọ́n ló mọ́ rí ọ̀dà, wọ́n gbé wàhálẹ̀ láti kékeré, tá a bá ti kú ńkọ́, Ọlọ́run tí ọ̀pá yín náà ló ní kọ́rọ̀ tó sọ.
Allah.
Gbogbo ìyá tí sì ń dá ọmọ tọ́jú, tí ń dá ọmọ tọ́jú, wàláhì sọ́ọ̀rì má bínú náà lọ padà gbà. Sọ́ọ̀rì má bínú náà lọ padà gbà.
Na'am.
Wọn ò ní lu ọkọ fún ọ, wọn ò nítorí ẹ̀ gé lérí. Ọwọ́ àlọ́ látọdún yìí, bàbá yìí torí Ọlọ́run èyí máa ṣèyàn dáadáa, ọwọ́ àpọ̀ ọmọ ti fún látọdún ẹ̀ màmá sọ́ọ̀rì má bínú náà lọ padà gbà. Wọn gẹ́ nìkan lérí rí.
Allah. Allahu akbar.
Wọ́n sọ pé àgbà tọkọ rẹ̀ yóò ṣe dáadáa o, ń dé báyìí díẹ̀ gé lérí rárá, dákun má bínú. Àmọ́ pé Ọlọ́run tó bọ̀ wò wọ́n ni wọ́n máa dúpẹ́ fún. Ọlọ́run tó yè wọ́n ni wọ́n máa dúpẹ́ fún. Ẹ̀sìn bóun náà lọ́wọ́ adé tí ń bì ọ́ yìí kọ̀tán nísìnyí, Kọ̀tán. Ọlọ́run ti ṣe tiẹ̀ láre.
Allahu akbar.
Ọlọ́run ti ntí ọ padà ẹ àfa àwọn lẹ́yìn nǹkan ṣẹlẹ̀ nínú ayé tó pọ̀ fa.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Akramakumullah.
Ẹ sáàjẹ́ kálukú ọmọ wọṣọ bá àti wọṣọ ká sì máa dé fìlà bá àti ń dé. Kálukú lọ́mọ tó dé mọ́ fìlà, kálukú lọ́mọ tó wọ́n tó wọ̀ má sọ. Ń bẹnu èèyàn ńlá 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 mi lónìí tó ti gbogbo orun tá à ń sọ yìí ní ìpìlẹ̀ wọn.
Mm-mm.
Ẹlòmíì ní bàbá fèrèjìn bá rẹ̀, ó sì fèrèjìn náà.
Ah ah. Allahu akbar.
Ẹlòmíì ní ìyá fèrèjìn mọ́ rẹ̀ fún àwọn circumstances kan nínú ayé, àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ nínú ayé tó fi dọ̀rọ̀ pé tọ̀ àbí káwọn ọmọ ní ó fèrèjìn bàbá wọn o, bàbá wọn ò ṣe dáa, bàbá wọn ò ṣe dáa, Ọlọ́run fẹ́ lómi bàbá bẹ́ẹ̀.
Ah ah. Allah.
Àmọ́ torí pọ́lọ́n ti mọ̀ pé ayé ò ní balance ni mo sàsọ́ọ́lẹ̀ fẹ́ yin ọmọ bí wàlídẹ́ wà sọ́yìn ìnsánà.
ووصينا الإنسان
La ilaha illallah.
Bí wàlídẹ́ Ọlọ́run mo sàsọ́ọ́lẹ̀ fẹ́ yin ọmọ nípa òbí yín méjèèjì.
بوالديه
Lóòótọ́ wàhálà àti ìyá lọ́lọ́run sọ, àmọ́ ìyá tó lóyún bàbá ṣe wàhálà lórí òun náà hàmà láti ọmọ òun wàhánà àlá wàhánì.
وهنا على وهن.
Ìyá tó lóyún ṣe wàhálà lórí wàhálà ni, wàhálà ni. Bọ́ bá sùn wàhálà, bójòkó wàhálà, kò ní rí àfi lélẹ̀. Bí bóbìnrin tí sùn, bí tí ń sùn kó tó lóyún kò rí sùn bẹ́ẹ̀ mọ́.
Allah.
Wàhánà àlà wàhánì. Ẹ̀rí Allahu Akbar. Ogbà ẹni tíyàwó rẹ̀ bá lóyún á máa gba àwọn àbùkù kan díẹ̀díẹ̀.
Mm.
Nígbà tó rí yàn tí ń rọ́jú pọ́tọ́tọ́ wá ní sọ́ọ̀rì, sọ́ọ̀rì kọ́ kí láàwá tó wá wí, èèyàn bá dákẹ́. Orí tí ń rọ́jú pọ́tọ́ wọn wá pé pẹ̀lẹ́, ẹ̀yin sì máa kíyàn kí làbá wá, kí làbá tó ṣe ara wàhánà àlá wàhánà nù.
Mm. Ah. Kí ọ náà ni. حملته أمه وهنا على وهن.
Ala wàhánà. Wàhálà lórí wàhálà, fìtínà lórí fìtínà lóbìnrin fi lóyún o. Wá dákun wọ ọmọ tó o bá mọ̀ gbà wọn lóyún tiẹ̀, ṣebí gbà wọn sì lóyún àwọn àbúrò rẹ sojú rẹ, orin tójú ìyá yín rí.
Akramakumullah.
Allahu akbar.
Bí ó bá sojú rẹ ńgbà wọn lóyún tiẹ̀, ọ̀sàrí gbà mọ́ rẹ lóyún àwọn àbúrò rẹ.
Mm-mm.
Èyí tí wọ́n bí lé ọ, bí ó bá dá sí ọ lójú dáadáa, èyí tí wọ́n bí lé òun kọ́, ọ̀sàrí bí ti ń ṣe wọn.
Àbí? Láàrin ibi tí ń ṣe wọ́n. Allah.
Wàhánà àlà wàhánì, wàhálà lórí wàhálà. Àwọn ìyá táwọn ń wí yìí náà o, ẹlòmíín bẹ nínú wọn toyúntoyún kò pé ọmọ ṣe iṣẹ́ rẹ̀ tọ́lọ̀ ní ọmọ ṣe o.
Allah.
Kai.
Hmm.
Bí iṣẹ́ rẹ̀ bá jọmọ́ kọ́ mọ́ dájí, yóò dájí náà ni. Bí iṣẹ́ rẹ̀ bá jọmọ́ kó dé talẹ́talẹ́, yóò dé tòrútòrú náà ni.
Bàbá.
Bí iṣẹ́
Allah.
Allahu akbar.
rẹ̀ bá jọmọ́ rìn àjò, yóò máa rìn náà ni. Bí iṣẹ́ rẹ̀ bá jọmọ́ kó rẹ̀ rù, yóò rẹ̀ rù náà ni.
Jamanon.
Bí iṣẹ́ rẹ̀ bá jọmọ́ kó rẹ̀ rù, yóò rẹ̀ rù náà ni.
Bàbá.
Bọ́ bá jọmọ́ nú òrùn, yóò lọ nú òrùn náà ni.
Mm.
Bọ́ bá jọmọ́ nǹkan omi tútù, pétọ̀ ìyá yìí lóyún náà àmẹ́ja tútù ní tẹ́ja tútù jẹ́ pàwọ́ tá a lóyún tá a sì kan àlè gbà mú ìyá àwọn ń tẹja tútù tó sì lóyún yóò máa gbẹ́ja tútù mú náà ni.
Allah. Ah ah.
La ilaha illallah.
حملته أمه وهنا على وهن.
Wàhánà aláwàhánì. Àníbọ̀ ọba bí oyún tiẹ̀ tí wọ́n ní ọba sojú rẹ̀, ṣe bí tàwọn àbúrò rẹ̀ tí wọ́n lóyún lé, ṣe bọ́sà sojú rẹ̀ èyí tí wọ́n ní lẹ́yìn tiẹ̀,
Allah. Allah.
Mm-mm.
ọ̀sáré bí ààrẹ ti kú ńgbà tó lóyún.
Ah ah.
Orí bóyún tí jẹ̀yàn yọwọ́, oyún asọ̀yàn dọ̀bùn, oyún apá àwọ̀ rẹ̀ mọ̀yàn la.
La ilaha illallah. Bàbá.
Wọ́n ṣe lágbájá náà lọ́wọ́ rí ráwọn ẹni báyìí, ṣe lágbájá náà lọ́wọ́ sí báyìí, ṣe lágbájá náà lọ́wọ́ dúdú báyìí, ṣe lágbájá lọ́wọ́ yọ̀bùn báyìí, ṣe lágbájá lọ́wọ́ ṣe báyìí.
Mm. Ah ah. Mm.
Bẹ́ẹ̀ òun náà sì kọ́ oyún ni.
Allahu akbar.
Wàhánà àlà wàhánà. Ọlọ́run wa ni wọ́n fi sọ́ọ́lù wo fi àmì yìí.
وفصاله في عامين.
Fi àwọn àṣẹ wàhálà òun títí kó tó wá di pọ́ mọ́ wàá sọ̀kalẹ̀ lẹ́yìn ìyá lọ́dọ̀ wa ní àyín tẹ̀ ní tún sọ̀kalẹ̀ dé bàbá mi ó fi mí ìlé náà ni.
Ah ah.
Ń sọ̀kalẹ̀ báyìí olóko àfa yóò
Allahu akbar.
fi mí ìlé ni.
La ilaha
Allahu akbar.
Kódà gbogbo ìmọ̀ ṣe pẹ́pẹ́ ń fúrú tí ò ṣe tẹ́lẹ̀, bọ́ bá ti dọ̀rọ̀ yóò fi mí ìlé, yóò abẹ́rẹ́ pẹ́pẹ́ ń fúrú ńgbà náà.
illallah.
أكرمكم الله.
Wá fi sọ́ọ̀lù wo fi àmì yìí.
وفصاله في عامين.
Dákun ẹ̀rí sẹ́rí, Allahu Akbar, sẹ́rí ibi tẹ́ ẹ ní àlọ́ yìí,
Akramakumullah.
Na'am.
tí a bá ń gbọ́rọ̀ òbí méjèèjì, àwọn nǹkan wà ní nǹkan pọ̀ nínú rẹ̀ púpọ̀.
Na'am.
Inú tó pọ̀ nínú ẹ̀ ò ní wípé wàá ọ fẹ́ràn òbí rẹ̀, ó sì máa sáré bó ló sì ti dáadáa fún wọn.
Tọ́. Allahu akbar.
Tó o bá wá rẹ́ gbẹ́ òbí rẹ̀, ọ fẹ́ràn wọn, ọ máa sáré
Allahu akbar.
Hmm.
bó ṣe ṣe dáadáa fún wọn, torí pé ó fi ro tìyá rẹ̀ tó o fẹ́ràn, ó fi ro owó, ó fi ro ti bàbá rẹ̀ tó o fẹ́ràn, ó fi ro owó pé ah, bàbá kan ni wọ́n, bàbá kan ni wọ́n ń ṣerú wàhálà yìí, bàbá kan ni wọ́n ń ṣe irú wàhálà yìí.
Allah. Allahu akbar. Hmm.
Ẹrú Ọlọ́run kan, àjọ ń sọ̀rọ̀ ńjọ́ kan, nínú ọ̀rọ̀ tí tóun máa rántí máa bà òun nú jẹ́, òun ni pé Ọlọ́run ti kẹ́ ọdẹ ni ti ń lo mọ́tò, ó wá wà nínú mọ́tò, ó wá kọjá níbì kan, àdéédé ó wá rí ìyá kan, ní ìyá náà jọ ìyá àwọn nígbà tí ìyá òun pa òun lẹ́yìn, nígbà tó fi ń pa àbúrò òun lẹ́yìn tó dá sí òun lójú.
Bàbá. Allah. Na'am.
Ìyá òun wá ń sáré tẹ̀lé mọ́tò kan, madam ẹbí mi náà rà, madam ẹbí mi náà rà. Òun wá tẹ gíláàsì wálẹ̀ báyìí, ẹ̀rí Òun ò pé òun ò pé sọpọ́jà lòun fẹ́ràn ọ̀tọ̀ ní tóun fẹ́ ṣe o. Bóun ṣe wá rí tóbìnrin ni òun wá sáré, wọn rántí bí ìyá àwọn ń gbà tí ìyá àwọn ń bẹ láyé, tí ìyá àwọn sì bí tí mo sáré tẹ̀lé mọ́tò.
La ilaha illallah.
Lérí pa àwọn ó jẹun. Anishukuri li waliwalidayka ilayya al-masir.
Anishkuri li waliwalidayka ilayya al-masir.
Anishukuri li waliwalidayka, dúpẹ́ fún mi Ọlọ́run, kò sì dúpẹ́ fún àwọn òbí rẹ̀ méjèèjì.
Allah.
Ọ̀gá wa ṣáájú wa Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Bí yẹn bá wo ọ̀rọ̀ òbí méjèèjì, tọ́lá Nabi láyà tí kò á nílẹ̀ àwa o, kì í sọ̀rọ̀ ọ̀fẹ́ inú o, in huwa illa wahyun yuha. Ìtọ́lọ́run bá ní ọ sọ ní tọ́ bá sì sọ Ọlọ́run lọ́sọ.
Allah.
Wọ́n ní agbàdísì lọ́dọ̀ Abdullah abuna Amr ibn al-As radiyallahu ta'ala anhu. Abdullahi abuna Amr ibn al-As lọ́gbàdísì lọ́dọ̀ Anabi sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ó wá sọ pé qala rajulun lin-nabiyyi sallallahu alayhi wa sallam ujahid. Ọ̀wà ni yóò ń ṣe Ọlọ́run, ogun tẹ ní wọ́n lọ tẹ lókùn sáàtà, èmi náà lọ. Ogun ogun ogun, bó ti jẹ́ pé ogun lílọ nínú tó tóbi jù nínú Islam, nínú tí àwọn sàábé fi wá ojú rí Ọlọ́run jù láyé, òun náà lógun. Nítorí pé wọ́n ti jẹ́ òye wọn pé ẹni èèyàn ní lo ogun tó bá fi lọ tí ọ̀bẹ darí tààrà àlìjẹ́nà ni, kódà àwọn èèyàn nídìí kún ó kírun sí wọn láàbí wọ́n tún wẹ̀ wọ́n mọ́. Ẹ̀wù bó ti lọ́lá tó, wọ́n wá bùkátà bẹ́ẹ̀. Ẹ̀rọ Ọlọ́run táwọn wíyí wá ní ujahid, wọ́n ní òjì sí Ọlọ́run, èmi náà fẹ́ bá yín lóògùn. Fàkọ́lá laka àbàwání, so olóbi méjèèjì láyé?
Allah.
Kọ́lá naam. Ó ní mo ní bàbá, mo níyà, àwọn òbí mi ń bẹ. Ẹ̀ pé kí lànàbí ó wí? Ànábì ní fàfíhìmá fàjáhid.
Sallallahu alayhi wa sallam.
Fàfíhìmá fàjáhid, lára bàbá àtìyá rẹ ni o ti lè jagun tiẹ̀.
Allahu akbar.
Tó ń túmọ̀ sí àdìsí yìí ń jóyè wa wípé ẹ̀san déédéé ẹni ó jagun, tí ó tẹ́ni tó bá jagun ó gbà, yóò rí gbà lára ìyá àti bàbá rẹ̀.
Allah.
Ẹ wo bógun jíjà ti tó téèyàn jagun tó wà ní òkúkú sẹ̀yídí, ajẹ́pẹ́ sẹ̀yídí ń bẹ lára àwọn òbí wa méjèèjì, ẹ lè di sẹ̀yídí lára pọ́tọ́jú òbí méjèèjì.
Anishkuri li waliwalidayka ilayya al-masir.
Ẹ̀rí wọ́n ní Abdullahi ibn Mas'ud radiyallahu ta'ala anhu, olọ́mọ̀ tó gba àdìsí kan wá tó ń sọ fún wa wípé qultu ya Rasulallah ayyul amal afdal, lórí òjíṣẹ́ Ọlọ́run, iṣẹ́ wo lọ́lọ́lá lọ́lọ́lá jù lọ́dọ̀ Ọlọ́run? Wọ́n lànà bí as-salatu ala waqtiha, kéèyàn máa kírun lásìkò rẹ̀. Qultu thumma ay, èrò òjíṣẹ́ Ọlọ́run, èwo tún ni? Àti gbọ́ ìyẹn pé bàbá kírun lásìkò rẹ̀, iṣẹ́ tó lọ́lá ni. Èwo tún ni? Ànábì ní birrul walidayni.
Allahu
Birrul walidayni, kéèyàn sì dára sóbì rẹ̀ méjèèjì.
Allahu akbar.
Qultu ya ayyi ya Rasulallah, mo tún yóò dá lẹ́yìn kásì dáadáa sóbì méjèèjì, èwo tún ní sẹ́tọ́ lọ́lá lọ́dọ̀ ló tó wá sọ pé al-jihadu fi sabilillah. Ń túmọ̀ sí pé nínú hadisi kan àríbi tí kásì dáadáa sóbì tún ti ṣáájú ogun.
Allahu akbar.
Àdìsí àkọ́kọ́ sẹ́yìn pàdísì àkọ́kọ́ ní sọ̀gùn náà ni olóhùn ọ̀ lọ ni wọ́n wá sọ wípé lọ́dọ̀ òbí, lára bàbá àtìyá rẹ̀ ni o ti lè jagun.
Jagun léná.
Lè jagun lọ́dọ̀ wọn, gbégbé wọn, gbétọ̀ wọn, wá tí wọ́n jẹ, wá tí wọ́n mu, wá tí wọ́n ná, wá tí wọ́n lò, kó ooru bá mú wọn, bó ooru bá mú wọn, fàtẹ́gùn sí wọn, bó tutù bá mú wọn, daṣọ bò wọn, fàfihì máa fàjáyè. Ara àwọn méjèèjì ni o ti lọ jagun.
Anishkuri li.
Afa yìí dákun, ẹni kì í ṣe kéèyàn wá sọ pé òun fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, èèyàn wá jáde ńlé, wọ́n wá gbẹ́rù kan kọ́rùn, wọ́n á pè à ń lọ jáde. Tí bàbá rẹ̀ ń bẹ ńlé, tí ìyá rẹ̀ ń bẹ ńlé, ọlọ́mọ ńlé, oníyàwó ńlé, ọláwọn tí wọ́n jẹun látọ̀ ìkáwọ́ rẹ̀, ọláwọn bàbá tó sọ wípé kọ́ ọ sọ̀rọ̀ wọ́n bá dọ́dọ̀ wọn, tó bá jòkó lẹ̀ tó sọ̀rọ̀ lásán, tí wọ́n bá rí ọdún wọn sì máa dùn.
Allahu akbar.
Ẹ̀rí àfọmọlẹ́yìn, àwọn mo gbọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà wípé àṣebà àti máa gbẹ̀ngbẹ̀ omi tá a máa ebi máa pani o, àṣà àgbàlagbà máa gbẹ̀ngbẹ̀ ọ̀rọ̀ tó sì ṣe pọ́ mọ bíbí inú wọn ni wọ́n bùkátà bí kó dúró lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, wọ́n máa wá wí ntọ́lọ̀ bá ní wọn ó wí, inú wọn máa wá dùn bí wọ́n ti ń wí, bí wọ́n bó sáà máa gbọ́, sáà máa gbọ́, wọ́n máa wá èyí tí ń lọ àmọ́ ti lọ tọ̀ bóòlù ẹ̀ tẹ̀ wá ṣe pẹ̀lú ìyàwó mọ̀sálímọ́tò tẹ́lẹ̀ ah December la pè é, kéde ni ní oṣù kejì lọ́dún tọ̀ mo ṣe bó ti dé, mo ṣe bẹ́ẹ̀ ti ṣe é ni tọ̀ ọmọ tọ̀hún ẹ má gbàgbé rẹ o, tó ní òun wálé ọdún àti bó ti wá ń jò ní ẹ bá ti sọdún lọ, Ọdún ó ti wá ń jò ní ọwá tọ̀ àmọ̀ rántí mọ́ ọwá nú ọdún ó ti wá ẹ̀rí
Allah.
Allahu akbar.
ẹni tí wọ́n ọba tó náà ń lọ àgbàlagbà ó tún ní ọmọ lọ. Kí wọ́n sá máa rọ̀rọ̀ sọ bẹ́ẹ̀, kí wọ́n máa rẹ́ni bá sọ̀rọ̀. Òǹgbẹ ọ̀rọ̀ ń gbẹ bàbá yín, òǹgbẹ ọ̀rọ̀ ń gbẹ ìyá yín. Ẹ̀yin tí ẹ lè kọ́lé sí jìnnà, ẹ̀yin tí ẹ lè kọ́lé sí GRA tí wọ́n á pọ́ tódò tó dọ́dọ̀ mọ̀mọ́ tó wọn gbọ́dọ̀ pé lọ́dún lọ́sọ̀dọ̀ wọn bí alọ́lé lọ́sọdún náà lọ́sọ̀dọ̀ wọn mo lọ, ó ti tó bí 2 weeks, 2 months mo dọ́dọ̀ wọn like 2 months.
La ilaha illallah.
Òǹgbẹ kí wọ́n rí ọ ń gbẹ wọ́n, òǹgbẹ kí wọ́n rí ọba sọ ń gbẹ wọ́n.
Allah.
Oh, Allahu akbar.
Akramakumullah.
Ẹ wọ̀ gáwa Ànábì Muhammad
Sallallahu
Allahu alayhi wa sallam.
sallallahu alayhi wa sallam, bá Ànábì ti gbé ìṣe dáadáa sóbì, ó tún ju ogun lọ.
alayhi wa sallam.
Ẹ ti wo gbogbo ti tóbi tó, ẹ gbógun ti tóbi, gbogbo ti tóbi tó.
Akramakumullah.
Wọ́n lọ gáwa Ànábì Muhammad sallallahu alayhi wa
Sallallahu alayhi wa
Allahu alayhi wa sallam.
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 Wọ́n ní níjọ́ kan, ọ̀dà ẹ jẹ́ ń ṣe báyìí, yìí máa sọ̀rọ̀ Ànábì, yìí máa ṣe lálàfi bọ̀.
Naam.
Wọ́n ní arákùnrin kan, àgbàlagbà, bàbá yìí ti dàgbàlagbà, ó wá tọ́ ọmọ, Ọlọ́run ti ní kọ́ ọmọ yanjú.
Na'am. Akramakumullah.
Ọmọ yìí wá gbọ́ wá sí, ó sì jẹ́ ọmọ dáadáa pé ká ṣe dáadáa sóbi ẹni, ká ṣe tí wọ́n bá fẹ́ fún wọn, ká ṣe tí wọ́n bá fẹ́ fún wọn. Ó Mala Yusufu, bàbá rẹ, bàbá rẹ abuka
Akramakumullah. Amma abuka fa innahu ar-rajulu alladhi min ajli izzika dhaqa kulla
dàbí o ṣeun.
La ilaha
hawani.
Afa ní bàbá rẹ,
illallah.
Fa innahu rajulu alladhi min ajli izzika
bàbá rẹ, bàbá rẹ lẹ èèyàn kan tó ṣe pé torí kí wọ́n bá lè ga, kọ́ bá lè jẹ́yàn dáadáa láyé.
ذاق كل هواني.
Làwa ni gbogbo tí jábùkù, gbogbo tí jábùkù lọ́kàn bàbá rẹ nítorí kí wọ́n bá lè ga.
الله
Wọn lọ́mọ tá à ń wúye lóun fẹ́ máa ṣe, òun ó wá pinnu lẹ́mìí ẹ̀ pé gbogbo tí bàbá òun bá fẹ́ lòun ó ṣe fún wọn.
الله.
Ó wá lọ bá bàbá rẹ̀, bàbá mi, ẹ ti rán wa nílé ìwé àti jẹ́yàn, Amẹ́ríkà mo ti wálé, kí n fi ṣàpèjúwe tó tóbi nu ẹ̀ lápèjúwe
Lápẹ̀tọ̀ bẹ́ẹ̀ ni, ọ̀ṣẹ̀ dé láti
أكرمكم الله.
Amẹ́ríkà, ìlú èbó mo ti wálé, àmọ́ wíwá tí mo wá yìí, mo fẹ́ kí n sá gbogbo tẹ́ mọ̀ tí ọmọ dùn yín nú, mo fẹ́ máa ṣe gbogbo tí ọmọ dùn yín nú.
ìlú èbó ni, ìwọ náà lọ kí, ìwọ náà lọ kí.
Ẹ wá ń jẹ, ẹ ń mu. Ọwọ́ adijọ́ kan, bàbá yìí wá ní, lágbájá, mo sì fẹ́ jẹ ápù, ápù, èso ápù kan náà níbẹ̀ ni. Ó wá lọ ra páálí ápù, ó wá lọ ra wá. Ó ra ápù yìí, ó pọ̀ nínú páálí, lápèjúwe ká sọ pé ó tó bí, ká tó bí 20. Ó wá gbé ápù dé, bàbá mi láwọn jẹ ápù èyí tó wọ́n jù lọ́ra wá.
أكرمكم الله. الله
Bàbá rẹ̀ wá, lórí òkè báyìí báyìí mo sì ti fẹ́ jẹ é. Lápèjúwe kápẹ́ lọ́dọ̀ wa nílọrin bá ní, ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ lọrin dáadáa tẹ́ ń gbọ́ wa nílùú mi, òkè orí òkè sóbì òun kéèyàn wá pé orí òkè sóbì ni mo ti fẹ́ jẹ.
Lọ lè ra wa ẹ̀bẹ̀ ní ti jẹ́.
Bàbá ní kò sí, ọmọ ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan.
الله أكبر.
Lọ́ba ọba gbé ápù, ó sì gbé bàbá rẹ̀ sí, ó gbé bàbá ń tẹ̀ kẹ́jẹ́kẹ́jẹ́, wọ́n wá ń lọ.
الله
Nígbà tó yá, bàbá ò lè rìn mọ́, ó pọn bàbá rẹ̀ sẹ́yìn.
الله أكبر.
Ó wá pọn bàbá, ó sì wá ápù mọ́yà. Wọ́n wá débi òkè, ẹ̀rí, wọ́n wá ń pọ́n òkè pẹ̀lú pọ́pọ́n bàbá rẹ̀, wọ́n wá ń pọ́n òkè pẹ̀lú pọ́pọ́n bàbá tí wọ́n fi dé ibi sóńsó òkè.
الله
Wọ́n wá dókè. Allahu Akbar. Bàbá wa jókòó, bàbá wa ń pè pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ní, èyí tí mo ṣe fún yìí kò ní mí là, bàbá mi kò ní mí là, kò ní mí là. Tọ́ ọ̀dà bàbá wa gbé èso ápù, ó gbé lọ́wọ́.
الله.
Ó Allahu Akbar.
أما أبوك فإنه الرجل الذي من أجل عزك ذاق كل
Abuka lẹ́bí o ṣeun.
La ilaha illallah.
هواني.
Lókè lókè ń bí òkè, bàbá wa gbé ápù lọ́wọ́, bàbá wa sọ ápù lẹ̀ lérí òkè. Kí ni ó ṣẹlẹ̀? Ápù yí gbirigbirigbiri, ó yí lọ sàlẹ̀.
الله.
Bàbá tó mú kan, ó tún sọ lẹ̀, ápù tún yí gbirigbiri lọ sàlẹ̀. Bàbá ọmọ wa ń wò pé ẹlẹ́jẹ̀ ẹlẹ́wì, bàbá tó fi kan sí, ápù tún yí gbirigbiri, ó tún yí lọ sàlẹ̀. Bàbá wa gbé àwọn yòókù kalẹ̀ wá, lè bá mú wá, lè bá mú wá sàlẹ̀.
Akramakumullah.
Ẹ̀rí wọn fẹ́ máa kéwù rẹ̀ ní òtán lárúbáwá ni o.
Ǹjẹ́ àrí ń pẹ́.
Ẹ̀rí ọmọ tá à ń wí yìí, gẹ́gẹ́ bí ẹ̀mí ìfẹ́ pé mo sáfẹ́ràn, mo fẹ́ dùn bàbá mi nínú. Ó wá sáré lọ sàlẹ̀ òkè, lápèjúwe kéèyàn pé látẹ̀rí òkè sóbìhùn, kéèyàn wá sáré wá sàlẹ̀, kó wá wábi àpò bá yí lọ, ẹ̀kíní, èkejì, ẹ̀kẹta, ó wá kó wá sókè.
Ọkọ̀ àpò dókè tí ó gbé àpò fún bàbá rẹ̀, bàbá kan bínú da, ó bá tún da àpò lẹ̀.
La ilaha illallah.
Àpò bá tún yí lọ gbirigbiri.
Ah ah.
Wọn bá tún sọ̀kalẹ̀, bá tún lè mú.
Ọlọ́run. Allah.
Ó wá lọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ̀n làágùn, ìwọ̀n mí, ìwọ̀n làágùn, ìwọ̀n mí.
Kai.
Wá kúnlẹ̀ wájú bàbá rẹ̀, wá bú ẹkún. Bá mi, ṣé mo sẹ̀yìn ni? Ṣé mo sẹ̀yìn?
Akramakumullah.
Bá mi, ṣé mo sẹ̀yìn ni?
Ah.
Òkè yìí ga. Ẹni tó kọ́ tọ́ bá ẹ bá fẹ́ lé ẹ bá fẹ́ ẹ ṣé eléyìí ò ṣe jẹ mọ́ nísìnyí.
Owó yóò sì gbà tábà kún wọ́n gbà náà.
Èyí ò ṣe jẹ mọ́. Bàbá wa ní ẹ dákun, mo fẹ́ kọ́ jẹ́ kọ́ ẹ̀rí, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ẹ̀rí.
Allah.
Àwọn àgbàlagbà ló gbé tò yí kalẹ̀, kọ́lọ́run dákun má jẹ́ tò náà parẹ́, kọ́ má jẹ́ àfa àwọn ọmọlẹ́yìn ó parẹ́ láéláé.
Amina. Amin.
Ẹ̀rí, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà abẹ ní o.
Amma abuka.
Bàbá wa mírí. Bàbá ní
فإنه الرجل الذي
ọwọ́ àpè ọpọn rẹ̀ ló kọ tí jẹ́. Ọwọ́ ní wọ̀ lágbájá, nígbà tó ń bẹ̀ ń kékeré, òkè yìí ni máa gbé ọ wá tó ti máa wá sí é.
الله. أكرمكم الله.
Láyé nígbà náà mo wá ra bọ́ọ̀lù fún ọ, mo bá gbé bọ́ọ̀lù fún ọ, bó ti ju bọ́ọ̀lù lẹ́nu ni tèmi lọ sàlẹ̀ lè mú bọ́ọ̀lù wá.
La ilaha illallah.
Èmi lọ lẹ́ẹ̀mejì ńgbà mí tí mo lọ sàlẹ̀ tí mo lè gbá o tó ti sọ ọ lẹ̀ bọ́ọ̀lù bá sì ń bọ́ọ̀lù ọmọ sunkún ni.
Ah ah. Wọ́n máa wá sunkún bàbá ti bọ́. La ilaha illallah.
Wọn náà lọ sọ bọ́ọ̀lù lẹ̀ o, látòrí òkè yìí lòó ti sọ bọ́ọ̀lù lẹ̀ tí bọ́ọ̀lù ọmọ wáyé gbirigbiri lọ sàlẹ̀.
La ilaha illallah.
Ọlọ́run.
Tí n bá wá lè mú ọmọ wa sunkún, kọ́ ọmọ bá sunkún, ìmọ̀ wa lọ, mo kàn fẹ́ fi rán létí ni, kìí ṣe kí mo fẹ́ dọ̀ láàmú.
Amma
Ọmọ wa bú ẹkún.
Ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀ẹ̀sẹ̀ lọ yìí.
abuka فإنه رجل الذي من أجل عزك ذاق كل هواني.
Ìwọ ẹ̀bẹ̀ méjì náà lọ ṣẹ̀ṣẹ̀ lọ tí ìwọ wá ló ti sú ọ yìí. Lẹ́mí Allah akbar. Yíká. Dákun, ìwọ tó ń gbọ́ ètò Al-Islah lénìí, ronú nǹkan tọ́lọ́run ní ọ dá sí ọ lójú nu wàhálà bàbá rẹ rí.
أكرمكم الله. هو شمعة البيت الذي
Ń bọ̀ ná, ronú bá ti ń wí tí mo sọ ti bàbá kan tọ́ràn ọmọ rẹ̀ létí irú wàhálà tó ń ṣe yìí, ronú tí bàbá rẹ̀ náà fèsì irú bẹ́ẹ̀ rí.
الله
Ọ̀dà jẹ́ ìran létí bọ́ọ̀ bá gbàgbé.
Náà.
Ṣé ọ̀ràn ti pé bàbá rẹ̀ jẹ gbèsè rí tó ń gbèsè wá káwọn mọ́ lérí?
الله.
Bí ó bá ṣẹlẹ̀ sí bàbá rẹ̀, sí ó ṣẹlẹ̀ sí ìyá rẹ̀ rí táwọn èèyàn sì pẹ̀ bá rẹ̀? Ṣé bàbá rẹ̀ ò jẹ gbèsè rí kí wọ́n máa sì pẹ́ rẹ̀, àbí kí ìyá rẹ̀ ò jẹ gbèsè wọ́n máa sì pẹ́ rẹ̀? Bọ́yọ́jọ́ ọlọ́jà ló lè gbà ní orí tà tán. Ìyá rẹ̀ lòun ta tìmọ́tì tìmọ́tì, bọ́ bá ti dijọ́ méjì jọ́ mẹ́ta kì í ìbàjẹ́ mọ́yàn lérí ni. Owó ló ń tìmọ́tì ọgbà kò ní gbajà padà. Sọ ọ̀ràn tí irú àwọn ẹ̀sìn bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀ sí bàbá rẹ̀.
Ọlọ́run.
La ilaha illallah. Làfáàfin ní ìwọ ọmọ abúkà, àní bàbá rẹ̀.
أما أبوك فإنه الرجل الذي من أجل عزك
Bàbá rẹ̀ lẹni tó ṣe wípé nítorí kọ́ ọba lè ga, kọ́ ọba lè ga.
ذاق كل هواني.
Wọ́n là ṣe bàbá rẹ̀ ọ̀tá tó nífẹ̀ẹ́ sí jù, àbí kí ìyá rẹ̀ ọ̀tá tó nífẹ̀ẹ́ sí jù nítorí pé ó nídìí owó rí ni?
La ilaha illallah.
لا إله إلا الله.
Ṣé àánú wọn wá sí ọlọ́kàn rí? Abọ́ tí wọ́n tò sórí kọ́ńbọ́ọ̀dù wọn ò lè tàǹtàkùtà rí, ṣé wọn ò tarú ẹ̀ rí lójú rẹ ni?
لا إله الله.
Wọ́n tarú ẹ̀ rí. Ṣé bàbá tó bí ọ, bàbá rẹ àbí ìyá rẹ tó bí ọ, wọn ò gbé nǹkan pàtàkì kan tà lójú rẹ pé ńgbà táwa ń kéke nítorí pé á jẹun mọ́mí wá ṣe báyìí?
لا إله إلا الله.
Ṣé wọn ò ṣe bẹ́ẹ̀ rí ni?
أما أبوك
Ọ̀sẹ̀.
Àfáàní huwa ṣàmùàtù.
هو شمعة البيت التي يا طالما.
Àfá ọmọlẹ́yìn, àfáàní huwa ṣàmùàtù, bàbá rẹ làbẹ́ làálé.
Akramakumullah.
Bàbá rẹ làbẹ́ làálé. Kí ni máa ṣẹlẹ̀ sábẹ́là? Nítorí kára alẹ́ ọba àlè rí iná, òun ni wọ́n sàná sí.
هو شمعة البيت التي يا طالما
Lẹ́bí nítorí kí wọ́n ká lè rí iná nù lé àbẹ́là ni wọ́n sàná sí.
احترقت ليسر الضوء في الأركان.
Kí mọ́lẹ̀ ọba àlẹ́ kálẹ̀ kárí inú lé àwọn àsáná sábẹ́là.
الله.
Bàbá làbẹ́là òun ni iná tí òun ní yọ́.
Bàbá rẹ̀ làbẹ́là nù lé, bàbá rẹ̀ ń gbó, bàbá rẹ̀ ń yọ, ẹ̀yìn wá ń ga.
كاي كاي.
Màá rẹ̀ ń gbó, màá rẹ̀ ń yọ, ẹ̀yin wá ń ga, ẹ̀yin wá ń jẹ́ èèyàn.
La ilaha illallah.
أوليس برا أن تصلي ركعتان
Àfáàní o sì rọ́jú ńjọ́ kan, á tún sọ lé àràkà àtàn kò tiẹ̀ rọ́jú kò yan náfìlà àràkà kan àbí àràkà méjì.
وتقول رب ارحم أبا رباني، وتقول رب ارحم أبا رباني.
Takulu rabbi raham aban rabban.
Yan náfìlà araka méjì kọ́ wá dà níyàn tó bá kí tán kọ́ Ọlọ́run o bá mú lára ẹ̀ bá bàbá tó yé mi báyìí, bàbá tó sọ mí dà báyìí.
Wal ummu yanbu al-ata'ati alladhi.
Ń bọ̀ ná. Ọ̀dà ní darí síbi ìyá nísìn.
Akramakumullah.
Bàbá wa yọ débi tí wọ́n yọ déhùn, bàbá gbó débi tí wọ́n gbó déhùn, wọ́n wá ń ṣiṣẹ́ ọwọ́, wọn ò lè ṣe é mọ́.
Bàbá.
Ọmọ bàbá télọ̀, bàbá rẹ̀ ò rágbà ńgbà àgbàdé, wọn ò rí télọ̀ ṣe mọ́. Ọmọ bàbá káfíńtà, àgbàdé, bàbá rẹ̀ ò rí káfíńtà ṣe mọ́. Ọmọ bàbá bíríkìlà, bàbá rẹ̀ ò rí bíríkìlà ṣe mọ́.
Àti ń wakọ̀.
Bàbá tí ń wakọ̀, ẹ̀rí wọ́n ń pe Aláàjì sẹ́mọ̀ pé bẹ́ẹ̀ ti ṣe ojú òye kò sí gíláàsì ò ṣe wa ọkọ̀, kò sí ọkọ̀ private ló ṣe wá, kò sí wa kọ̀másí akínyàn pé èyí ń lóògùn yọ̀mọ̀ wa kọ̀másí àwọn onígbọ́kọ̀ fún yẹn.
La ilaha illallah.
Ìrìnà ò ṣe dáadáa mọ́. Mẹkáníìkì ní bàbá rẹ̀, wọn ò gbéṣẹ́ fún un mọ́. Ọjọ́ orí ni òjò wọn gbéṣẹ́ fẹ́ lòmíì mọ́. Kì í pé ọmọṣẹ́ mọ́.
Allah.
Kì í ṣe pé lòmíì ọmọṣẹ́ mọ́. Ṣérù bàbá yìí ló ṣe mọ́tò mi náà? No, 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 wọn à ní lè ṣe. Ṣérù bàbá yìí ló kí wọ́n máa kan léyìn? Ah, no, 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 wọn à ní lè kan. Wọ́n sì àfàtàjù afọwọ́lẹ́yìn òrí ẹ̀rí àwọn kinní kan rìtáyà àwọn èèyàn kan. Ẹ máa dá ẹkún rẹ̀ sọ tí n bá ń rántí rẹ̀ fa.
Akramakumullah, bàbá.
Àwọn kinní kan rìtáyà àwọn èèyàn kan, kì í ṣe pé wọ́n láwọn ò ṣe mọ́. Àwọn ọjọ́ orí rìtáyà ẹlòmíì táwọn èèyàn wọn ò kàn gbé fún mọ́nà ni. Wọn náà bàbá yìí ò ní lè ṣe mọ́tò yìí náà, bàbá yìí ò ní lè rẹ́ léyìí náà, àmọ́ mọ́ rẹ̀ mo lè rẹ̀ kódà wà lárẹ́ bàbá ẹ lọ wẹ́lòmíì tó bá jọ̀dọ̀ wa. Ẹ wo iye àwọn tí ọ̀dọ́ tí ọjọ́ orí ti rìtáyà wọn, ẹ wo iye àwọn tó gbó ti rìtáyà wọn. Níjọ́ tó gbó bá rìtáyà wọn, ìwọ ni wọ́n rò kàpọ̀ jẹ́ substitute.
La ilaha illallah.
Níjọ́ tó gbó rìtáyà màmá rẹ̀, ìwọ ni wọ́n rò kàpọ̀ jẹ́ substitute.
Bàbá.
Ah, màmá, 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 ẹ̀rí tí màmá rẹ̀ bá lọ́jà, ọmọ yọ̀rà àgbálùmọ̀, yọ̀rà kárọ̀tì, yọ̀rà kúlí, yọ̀sàfẹ́ kó òun fún yín nìkan. Màmá fẹ́ràn ká máa fún yàn lẹ́bùn púpọ̀.
Wal ummu yanbu al-ata'ati alladhi.
Màmá lẹ́lẹ́bùn.
Allah.
Ẹlẹ́bùn ni màmá. Bàbá lè ṣe nǹkan ńlá o. Bàbá ó pé òun san gbogbo owó iléèwé, òun ṣe kinní kan. Àmọ́ ìyá wa rí pé ẹja gbígbẹ yìí dà, ìyá rí pé kúlí dà, ìyá rí pé gàrí yìí dà, gàrí yìí tiẹ̀, ah, gàrí yìí tiẹ̀ dà, eléyìí tiẹ̀ dà. Ìyá ní mú abúyàn lẹ́bùn púpọ̀.
Ma anfuka yuti duna ma asimani.
Màmá.
Law qulta kulla sha'ri fi shukraniha.
Ah, bọ́ bá kọ gbogbo orin ayé, ọmọ àwọn olórin wa ń pílè orin, ọmọ bá wọn jó, ijó la ní ojó. Wọn kẹ ìyá ni ìyá mi, kìnìún kan wọn ń jó. Tíjó ni wọ́n ní ojó, àní ọgbọ́ wà sí yìí kọ́ ìyá ẹlòmíín bẹ kọ̀ mọ́ kí ìyá rẹ̀ ní báyìí.
La ilaha illallah.
Ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ láàrin ara wọn láti gbà lóun ò ti kí màá hùn, ò kí màá rẹ̀.
Kai.
Ọ̀rọ̀ báyìí ló ṣẹlẹ̀ lòun ò kí bàbá òun, ò kí bàbá rẹ̀, àlìjẹ́nà rẹ̀ ló kí òun.
Law qulta kulla sha'ri fi shukraniha.
Àlìjánnà rẹ̀ ló kí òun. Gbogbo àwọn wàlíyọ Ọlọ́run, gbogbo àwọn ẹni ńlá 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 táwọn àfáà sọ ìtàn wọn fún wa, gbogbo oríire tí wọ́n ṣe, ọ̀dọ̀ àwọn ìyá wọn ni wọ́n ti ṣe.
Ma kunta biliwafi madal azmani.
Àfáà wa Ibùnú Tẹ́míyà, ẹ rí i pé Tẹ́míyà tù ni, Ibùnú Tẹ́míyà tù, obìnrin jẹ́ bẹ́ẹ̀, ìyá rẹ̀ lọ́tọ̀ ni. Ó kọ̀ ìyá ní jẹ́ ni. Àfáà Ibùnú Tẹ́míyà tù, Ibùnú Tẹ́míyà àfáà Ibùnú Tẹ́míyà, àfáà Ibùnú Tẹ́míyà. Ìyá ló ṣe wàhálà lérí ẹ̀, bí ìyá ti kálukú náà ṣe mú lọ lé kéwú lónìí tó wá délé kéwú tó yàwọ́.
La ilaha illallah.
Bí ìyá rẹ̀ ti sáré kó nímọ̀ tó wá délé ní mímọ̀ tó sọ ìyá rẹ̀ dẹni àjírí. Àfikọ́ lọ́wọ́ ṣàforíjì fún wa ní àsìkò yìí o.
Amina.
Àfikọ́ lọ́wọ́ ṣàánú wa o.
Àmín.
Tó àfáà ní
Yakfika minha an ta'uza ridawa.
Gbogbo ọ̀nà tó bá fi wáyọ̀ náà ìyá rẹ̀ ní kó máa fi wá.
Waridau ummika min ridar rahmani. Faridau ummika min ridar rahmani.
Ridau ummika min ridar rahmani. Kìí sì ṣe pàwọ́ la wí, ọ̀gá wa ní Muhammad ló wí bẹ́ẹ̀, sallallahu alayhi wa sallama.
Sallallahu alaihi wasallam.
Ẹ̀rí níparí nítorí àsìkò mórí pọ́jọ́ ọjọ́ wa ti lọ. Ọ̀gá wa ní Muhammad sallallahu alayhi wa sallama, anábìjọ́ yé wa pé kódà kò sáṣejù níbi ká ṣe dáadáa sí ìyẹn ni, sáà máa pè wọ́n lọ́lọ́run. Ẹ sáà máa pè wọ́n lọ́lọ́run. Kò sáṣejù níbi ká ṣe dáadáa sí ìyẹn ni, má pè wọ́n lọ́lọ́run dé. Màmí ẹ̀yin lẹ lè ṣe o, ọwá lọ bí sàárè ìyá rẹ̀, a ò ti ṣẹbọ pẹ̀lú Ọlọ́run. Má bàa sẹ́ ìyá rẹ̀ jẹ́ wájú Ọlọ́run. Bí wọ́n ti wù kí wọ́n jẹ́ bàbàrà tó nígbà tí wọ́n bẹ láyé, má mú wọn lọ́lọ́run. Àmọ́ tẹ́yìn tó bá mú wọn lọ́lọ́run, gbogbo tó bá ṣe sí wọn pátá ni ihsan.
Allah.
Wọ́n ní láyé lásìkò Umar bin Abdullahi bin Umar radiyallahu ta'ala Òun ní ṣe tàwáfù lọ́wọ́ ní Kaaba.
anhu.
Wọ́n wá ń ṣe tàwáfù lọ́wọ́, ẹnìkan wá pọ̀n ìyá rẹ̀ sẹ́yìn. Ìyá rẹ̀ tó pọ̀n sẹ́yìn yìí wọ́n fi ìyá rẹ̀ ṣe tàwáfù.
Akramakumullah.
Arákùnrin kan pọ̀n ìyá rẹ̀ sẹ́yìn, ní wọ́n fi ń ṣe tàwáfù. Ní wọ́n pe inni laha ba'iru al-mudhallalu.
Inni la ba'iru مذلل.
Èmi ni kẹ́tẹ́kẹ́tẹ́ ìyá mi tó rẹra rẹ̀ ńlẹ̀ yányán.
إن أظهرت ركابها لم أظهر.
Rẹ̀tì rukabu alam. Bọ́bá rẹ̀ ni ó gùn mí kọ̀ rẹ̀ mí. Ẹ̀rí ọ̀pọ̀n ìyá ni tí wọ́n fi ya yẹn gà pé bọ́bá rẹ̀ ni ó gùn mí lọ́rẹ̀ kọ̀ rẹ̀ èmi. Gbogbo bí ẹ bá tàwáfù méje lẹ́lẹ́fẹ́ kódà bí ẹ fẹ́ jù bẹ́ẹ̀ lọ ń gbé yín ṣe é.
الله ربي ذو الجلال الأكبر.
Bí zoli. Mo fọba tó dá mi tó tóbi tó bù háyà, mo fọ Ọlọ́run náà mo búra.
حملتها أكثر مما حملت.
Àkìsára mi máa hamala. Mo ti pọ̀n ìyá mi ju dédé ọdún tí ìyá mi fi pọ̀n mí lọ.
فهل ترى جازيتها يا ابن عمر؟
Yazaitu ayabna Umar. Ìrẹ́ ibn Umar, rẹ́ Abdullahi ibn Umar sàhábẹ́ ni wọ́n sọ fún pé fa'atara jazaitu ayabna Umar. Sórí pé mo ti san, bí wọ́n bá ń pè yẹn sẹ̀sán tán, mo ti wá, mo ti ráyè, mo ti san tán.
Níbi pípọ̀n yìí o.
Èmi pípọ̀n yóò.
لا إله إلا الله.
Oh, Sayyidina Abdullah ibn Umar radiyallahu ta'ala wani qala la wala bi zafratin wahida.
بن عمر تعالى عنه. كاي.
Allahu akbar.
Kódà gbogbo tá a máa tóbi máa tá a máa ṣe fún òbí tàbí tóbi máa ṣe fún wa, tóbi máa ṣe fún wa, tóbi máa ṣe fún wa, nínú tóbi ṣe fún wa, wàhálà tóbi ń ṣe lẹ́ kó fi wá pé ọ jẹun yẹn nù ọ ní oúnjẹ ìpípọ̀n yìí ọ̀ka, nítorí pé àmọ́ ṣọ́ọ̀ṣì tóbi fi ń wá oúnjẹ pé àṣà jẹun.
نعم. لا إله إلا الله.
Àfa ọjọ́ ló ti lọ nbẹ̀ láti wọ́n rẹ́ lómi lónìí tí wọ́n á wò pé wọ́n rán mi ju skul lọ ni.
Ẹ̀yà ọkùnrin.
Wọ́n rán wọ́n yóò wọ olóore rẹ̀, wọ́n rán òun lọ ju iléèwé lọ ni. Ṣé primary mi mo struggle now, gbàtí mo parí college tẹ́nìkan kan yà sí mi mọ́, mi wá struggle mo lọ university. Àfa àbíyàn ní primary kò ní secondary yóò rí university lọ. Wọ́n fún ọ nípìnlẹ̀ oní òkè òkè ọ̀dà, bọ́ọ̀ bá nípìnlẹ̀ tó lè lókè,
الله.
bọ́ọ̀ bá ṣé tíyàn bá nípìnlẹ̀ ó lè lókè.
أبا قولني.
Ilé
Mo ru pọ́npọ́n, mo ru mọ́ndẹ́rì bẹ́ẹ̀ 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 ti rí mi yìí tí mo fi lọ yunifásitì ni. Ẹni ó fún ọ ní primary, ẹni ó fún ọ ní secondary school ti ṣoore fún ọ, òun ló fún ọ nípìnlẹ̀.
ẹja ní ọjà rẹ̀ sọ́yìn primary school.
الله أكبر.
Kọ́ ya rìsọ́ọ̀tì ńjọ́ òkè ńjọ́ wọn bá ní wọn máa kó rìsọ́ọ̀tì wá, kọ́ wá pé tọ̀
Kó wá lóun fẹ́ ká dìbò fóun. Ìjọba ní wọn kó rìsọ́ọ̀tì wa. Kó wá mú ti yunifásitì nìkan lọ.
wọ́n béèrè ti ìpìlẹ̀ àbí òní béèrè.
Ọjẹ́ tí.
Tó bá rí bẹ́ẹ̀ ń já sí pé ọ̀rọ̀ òbí méjèèjì ó tó ń ti ń pààyàn lẹ́kún,
La ilaha.
الله أكبر.
ó tó ń ti pààyàn lẹ́kún, ó sì lè díwọ́ àlìjẹ́nà fún yàn.
La ilaha illallah.
لا إله إلا الله.
Ó lè díwọ́ àlìjẹ́nà fún yàn, nítorí pé èmi ò mọ ọ̀sọ́lọ́run ti mọ̀ pé ẹni tí ó kéwú tí ò ní gbéraga ọmọ bẹ, ọmọ òbí tí ó ọmọ tí ó ṣe sọ́jà ọmọ bẹ, Ọlọ́run ti mọ ẹni tí ó nípò tí ó di pírẹsidẹ́ǹtì, Ọlọ́run ti mọ ẹni tí ó jẹ́ ọlọ́lá.
أبا.
Ọlọ́run wa ni wàkàfídí láhùn mọ́ jàǹdà
جناح الذل
Dhulli min rahma.
àdúlé mìíràn rahama.
من الرحمة.
A ní ẹ́gò, ẹ padà ní ẹ́gò. Ìwọ tí wọ́n ń tọ́ yìí, ìwọ tó ń gbẹ́kunlé mú yìí, ó lè padà di sọ́jà tí wọ́n máa bẹ́rí fún ọ, ó lè padà di ṣéwù táwọn èèyàn máa tò lẹ́yìn rẹ̀, ó lè padà dolóṣèlú tí wọ́n máa wọ́ tẹ̀lé.
الله. الله.
Ọjọ́ náà ńjọ́ náà fẹ́ mọ bó ló ṣe sí ìyá rẹ̀, bó ló ṣe rẹ̀ ya apá rẹ̀ ńlẹ̀ tí wọ́n fi mọ̀ wípé ẹ̀rí gómìnà kan nípínlẹ̀ Kwara, Ọlọ́run Musa jẹ́ kìí àmọ̀ dá fún gọ́vnà Muhammadu Awwal, ẹ̀rí gọ́vnà Muhammadu Alabi Lawal, nígbà tí ó ṣèjọba ológun ní Ogun State, ẹ̀rí pẹ̀lú aṣọ ológun tó ń ṣe gómìnà, yóò wá wádìí àpẹnísọ màmá wọn.
آمين. الحمد. الله أكبر.
Àwọn èèyàn máa lọ pé owó wọn gbà náà ni gómìnà nù, ọmọ gómìnà nù, gọ́vnà wọn máa bá wọn wọn epo pé báwọn ti ń wọn epo, báwọn ti ń yọ epo fáwọn èèyàn gbà táwọn ń jẹ owó epo yìí nìyí pẹ̀lú aṣọ rí admiral níjọ́ náà lọ́hùn. Ẹ̀rí wàkàfídíláhùn mọ́ jàǹdà
جناح الذل
Janaha dhulli min rahma.
àdúlé.
من الرحمة.
Kí ni wọ́n ní lónìí? Kí ló jẹ́ lónìí tó ń gbéraga sóbì rẹ̀? Kí ló jẹ́? Kí ló ní? Àwọn tí ò jẹ́ yìí ó nínú.
لا إله إلا الله.
Àwọn ní ò jẹ́ yìí ó ní.
La ilaha illallah.
Èyí títí ẹ máa ń bà mí lẹ́rù jù, tí máa ń bà mí lẹ́rù jù ni wípé àwọn òbí méjèèjì, àwọn ni wọ́n máa kọ́ ayé lẹ̀ fún wa. Tí bàbá bá lé, tí ọba bá, yóò máa wá sọ pé ẹ wo, èmi ò ṣe wàhálà kan mọ́, èyí tá a bá ní Ọlọ́run tájà wọn mọ́ ní.
نعم. الله.
Bọ́bá yìí pé ìwé ni wọ́n bá lélé tí wọ́n bá kàkà tí wọ́n wo wọn ṣe kọ́ọ̀sì kan tí wọ́n ṣe mọ́ òsì lẹ́yìn eléyìí, èyí tá a bá ti rí ká Ọlọ́run sájà wọn mọ́ owó rí kà. Bọ́ọ̀nù owó ni wọ́n bá wá tí wọn ò rí ẹ wo gbogbo wàhálà yọ èyí tọ́lọ́run bá fi rí tọ́ Ọlọ́run sájà wọn mọ́ wọ́n jọ wọ́n máa fẹ̀mí yọ̀ǹda ayé fún wa.
الله. لا إله إلا الله.
Bí tá a di Ọlọ́run sájà wọn mọ́ owó débẹ̀. Sẹ́ni tó yọ̀ǹda arú èyí fún yàn lèèyàn máa wá sọ pé nígbà mo ti kéwú, àbí mo gbẹ̀sìn kan, àbí mo rin ọ̀nà kan, àbí mo gbàgbọ́ yé kan, lèèyàn máa sọ wípé nítorí bá lè ṣẹlẹ̀ sí wọn kó ṣe wọn.
لا إله إلا الله.
Ó àfà tó yìí ń sọ àsìkò wa torí pé àti orí afẹ́fẹ́ orí afẹ́fẹ́ la wà. Nítorí ìdí eléyìí gbogbo wa, gbogbo ẹ̀yin bàbá bàbá tẹ̀ ń gbọ́ wa, Lẹ́yìn ń sunkún àìní ìyá mọ́ ní sẹ́ ọ̀rí nǹkan kò sì sí ìyá mi mọ́. Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa tẹ́ ń sunkún kò sì sí bàbá mi, kò sí bàbá mi láyé mọ́. Ọlọ́run dákun wọlé ètò ta lẹ́yìn, dákun Ọlọ́run bá wa kẹ́ àwọn tó bí wa.
Àmín.
Gbogbo ọmọ tí wọ́n ń sunkún pé Ọlọ́run wọlá tí wọ́n ń wí bá kẹ́mi kí n rí ìyá mi kẹ́, kẹ́mi kí n rí bàbá mi kẹ́, kẹ́mi kí n rí wọn gẹ̀, gbogbo wa pátá Ọlọ́run ó kẹ́ wa. Ọlọ́run ó sì gẹ̀ wá, yóò sì máa àánú rẹ̀, yóò sì mú bá gbogbo wa. Alábàárìkà Nábì Muhammad sallallahu alaihi wasallam. Inú ilé yìí, inú iṣẹ́ yìí, Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Àlùbáríkà Nábì sallallahu alaihi wasallam. Àmín.
Ọlọ́run dákun má sábà dúpẹ́ fún àwọn afáwa àgbà tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ látara bá Sheikh Abdulrazak Àdúrà gbà, wọn sá gbàdúrà gbogbo wa. Ọlọ́run bá san wọ́n lẹ́san rẹ̀, Ọlọ́run má jẹ́ ó tán di wọn, Ọlọ́run má jẹ́ wọ́n fẹ́ lómi sí yín.
Àmín.
Bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ yìí, Ọlọ́run dákun, Ọlọ́run jẹ́ pẹ́ bá ti fi ń bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan. Mo ti ronú ohun tó pọ̀ lọ bá mú lérí àdúrà náà. Ọlọ́run má ṣe yín lófò tí ó ṣe wá. Ọlọ́run jẹ́ kan ṣoṣo Ọlọ́run. La ilaha illallah. Gbogbo ibi tẹ́yìn náà fọkàn sí pé ó lè rí báyìí, ó lè rí báyìí, ó lè rí báyìí, Ọlọ́run má disappoint yín bẹ́ẹ̀. Ọlá agbára rẹ̀. Ọlá gbogbo ẹ̀yin tẹ́ ẹ dá sí ètò, Ọlọ́run má ṣàṣàn yín lẹ́san rẹ̀. Ẹ̀rí àwọn ẹrú Ọlọ́run tí máa ń ṣe ńjọ́ mẹ́jọ mẹ́jọ, Taofik ìyá Káwùsára, ìyá Káwùsára wa ní kò ń gbàrí ìyá tó sálẹ̀ sí ńjọ́ níyàn ₦2,000 kọ́ lọ́mú ládẹ̀ bá màmá wọn. Ẹrú Ọlọ́run Sharifu Dín Ọlámilékan, àwọn náà débi. Ajá Abdul Wahab, Allahu Akbar, Ajá Abdul Wahab, àwọn náà ti Abdulsalam, àwọn náà ti débẹ̀. Àfa awọ́lẹ̀ apá aná, Ọlọ́run má ṣàṣàn wọn lẹ́san rẹ̀. Ìyá wa Mardiya àfa ńlá, bóyá ìta ròhun náà ló kékeré tiwọn, Ọlọ́run má ṣàjọ máa bẹ dáadáa. Bàbá wa Sọ́ọ́lù Àlàó Umar, àwọn náà débẹ̀. Bàbá wa Abdulmumin, àfọ Sheikh Abdulmumin ọmọlẹ́hìn lóko lówó nù ìdí òkú, Ọlọ́run má ṣàṣàn wọn lẹ́san rẹ̀. Bàbá wa Alhaji Abdullahi bàbá àbèjì, Ọlọ́run jẹ́ wọn máa bẹ dáadáa, olúfèèrè, Ọlọ́run jẹ́ wọn máa bẹ dáadáa. Ẹrú Ọlọ́run náà tí wọ́n tún máa dá sí, wọ́n máa dá sí, wọ́n sábà dúpẹ́. Bàbá agbádùn gbádùn, Ọlọ́run níjọ́ tán jì yín o.
Àmín, bọ̀dá mi, ẹ ṣeun o.
Àfa alẹ́ máa bẹ dáadáa. Wọ́n sì wọ́n ti ilé iṣẹ́ ni wọ́n tún wá ní àfa, mo ti ṣe káàdì sí yẹn wówó ń wọlé o.
Allahu akbar.
Ọlọ́run bá dúpẹ́ fún yín.
Àmín.
Alhaji wa Allahu Akbar, Alhaji wa Adua, alálàámẹ́ǹtì nù ní ìdájúkọ Bamak supermarket. Ọlọ́run mọ́sàbà san wọ́n ní Alma supermarket ní àfáyàyánu. Ọlọ́run mọ́sàbà san wọ́n lẹ́san rẹ̀. Ọlọ́run jẹ́ kan oṣù Ọlọ́run. Wọ́n bá yẹ pé ọ̀kan náà nínú ìpè tí a bá gbà, Ọlọ́run mọ́sàbà san àfáyà lẹ́san rẹ̀. Ó dàbí kẹ́ ẹ má dákẹ́, ẹ rí i pé sọ gbólóhùn ẹyọ kan, wallahi ẹkún pè mí. Ẹrú Ọlọ́run kan láti lè sàrùmí tiwa aládàáńgbá, ó pè mí sì tó ń sunkún, ó wá ní tẹ́ ẹ fi parí ìjẹ́jọ́ òun sunkún náà ni.
Allahu akbar.
Wallahi alazim. Sọ bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe òǹkálùkù náà, èmi náà bí a ti jòkó yìí náà, ìyẹn tí wọ́n ti ya múrí. Wallahi alazim. Nítorí kí mi àti mú yìí afẹ́ ọdún iléyà níjọ́ náà, nǹkan náà ṣe fún bàbá wa náà bá ti kéré tó yẹn gbàgbé ọ̀rọ̀ náà. Màmá wa wá tú aṣọ wọn tí wọ́n ti rán ni wọ́n fi rán aṣọ ọdún fún wa.
Allah.
Wallahi alazim, fẹ́mi àti mú yìí. Ọlọ́run má sábà dúpẹ́ fún wọn.
Àmín, àmín, Ọlọ́run sà Tiẹ̀ náà.
Gbogbo kálukú ti máa wá sọ tiẹ̀ náà. Ìgbẹ́ sọ débi ọ̀rọ̀ àbá mi ẹ̀ ta sọ, mo ti kéré wọn, mo tẹ̀lé àbá lọ lè ta sọ lọ́nà ọjà ká lè fi jẹun alẹ́. Tí èsì ẹ̀ka kọ́dà kìí ṣe mẹ́ta.
La ilaha La ilaha illallah.
Bẹ́ẹ̀ ló ń kálukú náà máa ro tiẹ̀. Ọlọ́run dákun, Ọlọ́run má sábà san yín lẹ́san rẹ̀. Àmọ́ gbogbo bá ti ṣe yìí náà, kò sí èyí tí wọ́n jẹun wá nù wọn. Àwọn Ọlọ́run dákun àbí ọ gbogbo ẹni tó rí bẹ́ẹ̀ fún
Tí ń pẹ̀lú
tó jẹ́ ń dákẹ́ nù, tó jẹ́ ń dákẹ́ ẹgbẹ́ ẹ̀ ń bí mi pé ṣe ń tẹ̀lé yín tí ìbá máa ṣe bí ti ń ṣe òun, Ọlọ́run má dànù stúdíò rú. Ọlọ́run má sábà san yín lẹ́san rẹ̀. Ọlọ́run kó bá dúpẹ́ fún Ájì wa Ṣùháìbù gbangba aláṣọ òkè nísàlẹ̀ gan ní. Wọ́n ní fìlà mẹ́rin, fìlà odidi fìlà mẹ́rin ó máa bá àwọn àfa wa lọ ilé.
Èmi nìkan.
Àfa àjánásì wọ́n ní kí méjì ọmọ tẹ̀lé àwọn lọ ilé.
Allah akbar.
Ẹ̀dá wọ́n bá wọ́n ní wọ́n bá yẹ kó àwọn bá lówó ni àwọn ọba máa sanwó gbogbo ètò yìí kalẹ̀ ni.
Allah, Allah.
Wallahi, àníyàn náà da púpọ̀.
Allah, Allah.
Àníyàn náà da púpọ̀. Ọlọ́run má sábà san wọ́n lẹ́san rẹ̀. Sheikh wa Yusuf. Bẹ́ẹ̀ náà wá ní ẹrú Ọlọ́run kan mọ̀ kan ó sá fún bí Gàníyà là ń pè é.
Jazakallahu
Bàbá wa Ìmáàmù Dí Ọ̀pẹ lábàáyọ̀, Ọlọ́run jẹ́ máa bẹ dáadáa. Ọmọ náà ó sì jáde láyé, ó dìjà àrùn lónìí. Ó fẹ́ pa, ó parí OND lọ́wọ́ bí wá ṣe, ẹ́?
Suez.
Ó wá ṣe Suez ń bí láti poli.
IT.
Tọ́, ó wá padà, ó ti padà sí school.
IT.
Wọ́n wá mú rẹ̀ exam final year lọ́wọ́ rẹ̀. Wọ́n wá bọ́ lọ school pé tọ̀sẹ̀ yìí náà rí bó ti rí o. Ó sì jáde láyé ìjà tó ti pẹ́ kó ṣe exam final year lókun.
Inna lillahi wa inna ilayhi raji'un.
Ẹ dákun, àwọn tó wá jẹ́ àwọn òbí rẹ̀, wọ́n kọ́ Al-Qur'an, bàbá rẹ̀ náà ò sí láyé mọ́. Ẹ dákun, gbogbo ẹni tọ́lọ́run bá ní kí tó Ẹgbẹ́ tọ́lọ́run bá ní ó pè tó sì mọ̀ pé àwọn máa ké. Màmá rẹ̀ ní ẹ dákun, àwọn tí wọ́n máa ké ni ẹ bá ń ké náà ni ẹ bá ń kó. Àbí ìmánì bá màmá náà ní pẹ̀lú ìmánì. Wọn kọ́ lọ mọ́sà dákun, wọ́n tún aláàfẹ́ dákun, àwọn tí ó ké ni ẹ bá ń kó fún.
Allah, ọmọ kí ó lákòó fún.
Tọ́.
Ọmọ kí ó lákòó fún.
Akramakumullah, yóò máa tẹ̀lé àwọn àfa wa lọ ilé.
Insha Allah.
Ẹ dákun, ọlọ́mọsà Gàníyà ló kọ́ ọmọ náà. Bọ́yá ẹ̀yìn ọ̀ràn tí ó ti pẹ́ díẹ̀.
Allah.
Ọlọ́mọsà bá kẹ́, ọlọ́mọsà bá gẹ́, ọlọ́mọsà jẹ́ kan sọ ọlọ́run. Yorùbá lè gbà pé yẹn kan máa lálẹ́ yìí. Ẹ jẹ́ ká máa lọlé. Ó ti pé, ó ti pé, ó ti pé, àbí? Ọlọ́mọsà dúpẹ́ fàáfàá wa. Aláàfin ọ̀rọ̀ ẹ ti jáde lọ. Ajá Abdulhakeem, ọlọ́run ní fara ní.